Mi tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi ẹ̀ hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi ẹ̀ hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dírí mi o, kò ní fi ẹ̀ hàn láhàn káwọn sá mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tó tó àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzat alákànní mi. Kọ́dírí Hamzat kò pẹ́ láyé. Kọ́dírí ayé tí ń gbádùn ẹ, àmì kí wọn náà gbádùn ara ẹ. Mọ́láyé tí ń gbádùn ẹ o, kí wọn náà gbádùn ara ẹ. Kíkú má pa eré wéré wé Kọ́dírí, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírí mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máa yẹ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírí Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dírí Hamzat lọ́lọ́run fi rán Kọ́dírí Hamzat, Kọ́dírí Hamzat ọ̀gá ló.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀. Ṣé torí pé mo jẹ́ yín lówó lẹ̀ ṣe fẹ́ dàn dáadáa? Ẹ̀ ń san.
Òbẹ fẹ́ tún bẹ̀rẹ̀ òwe ni pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ orin táwọn kọ ni.
Orí wo làwọn kọ?
Òwe ẹ̀yìn.
Èwo náà?
Àtúntì gbé tòyí dòde láti lè ṣe kí.
Ewì ṣe tewì? Mi ò lè kọ yẹn.
Ó dùn mọ́ mi.
Ẹ mọ tí ò jẹ́ lè kọ yẹn. Tí n bá tiẹ̀ fẹ́ kọ́, a ti ń kéde kinní kan tá a ti ń fẹnu sọ tipẹ́tipẹ́. A fẹ́ ṣe àjọ̀dún ọdún 5
Àyà ń padà gbé wa gbọ́.
tá a dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award. Ṣé wàá rí prógrámù yìí? Mo mọ̀ pé lọ́lá Ọlọ́run,
lọ́la aláwùrà bí,
lọ́lá Ọlọ́run, lọ́lá lọ́lí màmá,
lọ́la àlùbáríkà,
lọ́lá àwọn fáǹsì wa wẹ́ lọ́lá ẹjẹ́ àfọ̀ fáǹsì náà kù bẹ́ẹ̀. Mo mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá lọ́lí màmá, lọ́lá àwọn fáǹsì, ojú òní tiwa.
Àmín.
Torí pé program yẹn kò ń ṣe nǹkan tá a máa ń ṣe lọ́dọọdún, one in town ni.
Bẹ́ẹ̀ni.
Once in a while ni.
Pẹ́pẹ́yẹ máa ń gbọ́
Special guest of honour lọ́lí màmá ni o.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí màmá ń bọ̀ láti Amẹ́ríkà o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èrò fẹ́ pé wo lọ́lí màmá bí ìgbà tá à ń gbé pàṣẹ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni bí lọ́lí màmá ṣe ń bọ̀ o. Ẹ̀yin fáǹsì wa tẹ́yìn náà bá wà ní interest láti wá ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, àpè yín o, kẹ́ wá bá wa ṣe àjọyọ̀. Bákan náà, ọwọ́ tó bá ń dùn yàn báyìí, Wọ́n ní kéèyàn má ti bà bí aṣọ.
Èyí ti bọ́ bẹ́ aṣọ.
Mo lè sọ fún yín pé event center tá a fẹ́ lò, Ibi táwọn politician máa ń lò ní Ghana ni o.
Bẹ́ẹ̀ni.
Accra City.
Ẹ dàgbé ní First class.
First class ni Accra City Hotel. Ẹ wò, Nigeria money equivalent 7 million.
Agbọ̀rọ̀ lọ.
Òun la need fún hall yẹn. A dẹ̀ ní àwọn other things míì tá a fẹ́ ṣe. Ìtí mò ń try láti sọ ní pọ́wọ́ tó ń dún yẹn yòókì kì bá bí aṣọ. Ẹ̀yin fans wa náà la ní o, a nílò support yín. Ibi tí mo lọ nìyẹn. Ó ti tó time fún wa tá a bá ti sanwó hall yẹn tán láti deposit owó hall.
A ti ẹ̀sán tán.
Ah, àmì o.
A san tán.
Àmì o. So a fẹ́ throw ẹ̀ sí floor pé a ti need ìrànlọ́wọ́ yín, a need support yín.
Tọ́rọ aṣọ lọ́jọ́ kìíní àná pé àwa gan ní ṣòro.
Ẹ má dá wa dá o.
Kíyà tó gbé ṣòro dé láti Nàìjíríà.
Ọlọ́dẹ lo Lọ́lí Mama àtàwọn fans wa.
Àṣẹ ìṣòro tí wàá tì.
Tó.
Àgbọ̀ tiyan. Wàá kú tí a báyìí o.
Ẹ àti gbọ́. Ọkùtíà ọkùtíà.
Tí a ló kù báyìí.
Tó, ẹ̀yin fans wa,
Àyìn o.
Mo sọ fún yín pé special guest of honour lọ́jọ́ náà, Lọ́lí Mama máa dé Ghana o. Òǹkálukú kódà bí wọ́n bá ṣe ń pé owó Táyé Currency ni wọ́n mọ̀ pé wo Lọ́lí Mama lọ́tọ̀ báyìí. Nítorí náà, à ń bẹ gbogbo ẹ̀yin fans wa pé a need the support yín o.
Lágbọ́rọ̀ lọ.
Èyí tó jẹ́ ti hall lásán yẹn pé Nigeria money equivalent bí 7 million ni. Ó dẹ̀ láwọn other things tá a fẹ́ ṣe. Ṣéun Jamiu.
Àdègbọ́dọ̀ tètè sanwó sílẹ̀.
Àdègbọ́dọ̀ tètè sanwó sí ìfẹ́ ìfẹ́ àwọn tiẹ̀ ti ń pè wá báyìí. So Ṣéun Jamiu àmì Ọlọ́run, àwọn ni wọ́n máa bá wa ṣe wáàsí ní ìlànà ti mùsùlùmí. Prophet Israel Ọládélé, Genesis Global, àwọn náà máa bá wa ṣe ìwàásù ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Àwọn actor ń bọ̀, Fẹ́mi Adébáyọ̀ máa wá, actor, actress obìnrin náà ń bọ̀, àwọn MC náà ń bọ̀ láti Nàìjíríà. Jákèjádò show yẹn máa ń pọ̀ gan, èrò máa ń pọ̀ gan. Ibi tá à ń lọ ni pé ẹ mọ́ jòjó ti wà o.
Àṣẹ o.
Ẹ̀yin fans wa náà la ní, ẹ mọ́ jòjó ti wà o.
Àmín.
Ló jẹ́ sọ pé mo mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá Lọ́lí Màmá, lọ́lá àwọn fans wa, ojú òní ti wà. Ayé gbẹ̀ngbẹ̀ ká tó wọnú àgbà mi lọ, ẹ̀ ṣe jẹ́ àkókò ju ìpolówó yẹn káwọn yẹn náà tiẹ̀ gbọ́ wò.
Ẹ̀ẹ̀kan taste ẹ̀ o.
Ká tiẹ̀ jù ta wò.
Ojoojúmọ́ láwọn jù àṣàlẹ̀ mọ́ ju oyè káwọn ju tiẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là ń mú. Ìbí bàbá ní amúni ọ̀la là ń mú. Ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ó náà nìyẹn.
Mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan pa ìpolówó yẹn.
Ohun yẹn nìyẹn, ohun yẹn nìyẹn.
Èmi èyí mo fi polówó.
Tí mo fi polówó.
Ayé dákun, ẹ máa bó òun náà jẹ́ o.
Ohun yẹn nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn.
Kí lẹ ní sọ pa ìpolówó tẹ gbọ́ yẹn?
Èyí tí mo ní sọ pé náà ni pé kí Ọlọ́run bá wa falùbáríkà sí i.
Àmín.
Kọ́lọ́n sì bá wa mójútó.
Kọ́ lọ sí ibò aláṣẹ.
Kó bú Alájì, tálùbáríkà bá ti wà, àṣírí ti bò.
Tó èmi èyí padà gbé ojú mi sórí òkè wọn níbẹ̀ yẹn.
Tálùbáríkà bá ti wà, àṣírí ti bò. Àti ẹ̀ ti gbé sókè, ojoojúmọ́ là ń gbé sókè torí pé ibẹ̀ ni ìrànlọ́wọ́ wa ti máa ń wá.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn. Ọ̀rọ̀ tá a gbé wálé ní àṣírí ìjà King Dr. Saheed Òṣùpá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àṣírí ìjà King Saheed Òṣùpá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ariwo találá, ọ̀rọ̀ gbòde kan, ìgboro mìtìtì nígbà tí Saheed Òṣùpá lọ kọrin fún Barrister Sarafa Ali tí wọ́n ń díje du ipò gómìnà. Ọ̀pọ̀lọpọ̀ ariwo ló tẹ̀lé, àmọ́ ṣá o, Òṣùpá náà padà wá fi ọ̀rọ̀ tú àṣírí ọ̀rọ̀. Kí ló.
Ló ṣẹlẹ̀? Báwo ló ṣe lọ gan? Ẹ̀kúnrẹ́rẹ́ ẹ máa gbọ́ o. Iléeṣẹ́ OEA, wọ́n ní ká kí gbogbo ẹ̀yin oníbàárà wọn àtàyè bọ̀bọ̀ ìpè ẹ̀kú dédé àsìkò yìí. Wọ́n wá ní ká tó kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀yin ṣe fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ó ń bá wọn ra ọjà ni. Wọ́n ní a sọ fún yín pé àlàáfíà yín, Ọlọ́run ò ní fi kankan ṣe o.
Àmín Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n ní tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ń kojú àìsàn kan tàbí àrùn kan nínú àgọ́ ara ẹ̀, iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún yín pé ẹ lọ́ fọkàn balẹ̀ o. Ẹ yẹ kàn pé wọ́n, ẹ gbá wọn láago, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu fún wọn. Ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Wọ́n á fún yín láwọn product wọn eléyìí tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó wọn, mo ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ lápá àtìlẹ́sẹ̀ OEA, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ yá tètè gbìyànjú kẹ́yìn náà ó tara ṣàṣà. Gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tẹ́ bá ń kojú, ẹ gbìyànjú kí ẹ kàn sí wọn. Ẹ pè nọ́mbà tó jẹ́ ti aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA gangan. Ẹ pè wọ́n, ẹ sọrúfẹ́ nǹkan tó ń ṣe yín fún wọn, kán dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kí àwọn aráalé àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò wa.
Àkè orin.
Èmi lọ́jọ́ ajé, ọjọ́ Monday, ọjọ́ tí gbogbo ayé máa ń bẹ lọ́hùn pé kọ́lọ́ jẹ́ kárájé jẹun. Ẹ kí wọn káàbọ̀ sórí ètò kẹ́ẹ̀lá tó ti kalẹ̀ sórí agbágbé òtítọ́. Ẹ kí àwọn èèyàn.
Mo sì sọ́lẹ̀ kí n kẹjá sí ẹ láàṣẹ.
Ebe yìí náà kọ́ lẹ tì mí.
Ẹ wá ṣe é nìsín.
Ebe yìí lẹ tì mí.
Àwa tá ń retí rè o, àwa la dé o, dídé tá a dé,
adé tọ́lá tọ́lá.
Alhaji Adétọ́lá Tọ́lá, Adétowótowó, Adétayọ̀tayọ̀.
Àmọ́ kò wúdé.
Ẹ àkówódé, ṣùgbọ́n tabatọ́lá Adétọ́lá Tọ́lá, Adétowótó, Adétayọ̀tayọ̀.
Káwọn èèyàn máa retí pé bóyá
káwọn àwọn tábà tí ń bá sọ̀rọ̀ náà, inú ó dùn pé adé pẹ̀lú nǹkan àní dé pẹ̀lú ẹ̀kún.
Àmín.
Ẹ̀yin náà ni Alhaji.
Àmín.
A kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, pàápàá jùlọ a kí matron wa, màmá wa, màmá gbogbo wa pátápátá, ẹ̀ áńgẹ́lì QH Radio. A kí wa wípé a kọjá jọjọ.
Ẹ wo, Ìyẹn gọ̀ọ̀rọ̀ ó dàbí pọ̀rọ̀ yẹn gangan nìyẹn.
Ọ̀rọ̀ yẹn nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn o. A kí wa o wípé akọjọ ajé ètò ní níbikíbi tá a bá wà, nílé wa ní nírìn àjò ní níbi iṣẹ́ wa ni. A tún ti dé sórí ètò yìí, ètò current affairs. Adé o, àdìkólókò mọ̀rọ̀kọ.
A sọ bẹ́ẹ̀, a sọ bẹ́ẹ̀.
Àdìkólódò mọ̀rọ̀dò, kẹsà ti máa gbọ́ rédíò níbikíbi tẹ́ ẹ bá wà.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀sì láǹfààní láti bá a dá sí ètò tí a gbé wa, ètò ẹgbẹ́ tá a bá gbé wa báyìí, legit ni bí àṣà àwọn olóyìnbó. A tún ti dé lọ́jọ́ tòní náà nù. Ẹ káàbọ̀, ṣé dáadáa la bálé bí ìmọ̀lágbàdì lórúkọ tèmi.
Ẹ kú àtijọ́.
Àyíbọ̀ ṣé dáadáa ni.
Ẹ kú àtijọ́.
Ṣe dáadáa ni. Ṣọláfíà lè wá gbogbo ilé.
Ẹ kọrin mọ́.
Èmi ò kọrin fún lọ́lí màmá.
Tó ìyá ẹgbẹ́ wa, ẹ wo ọwọ́ rè, mo bẹ́ẹ̀rí fún yín.
Ọwọ́ rè tuwálè.
Ṣé báyìí?
Ẹ mo sẹ́ ẹlẹ́gbàgbàjẹ.
Ok, ẹlẹ́gbàgbà náà máa ń káwọ́ báyìí.
Olójú bá ń dẹ́rù bọ̀ mọ́.
Kí ló jẹ́ ń bẹ́rí fún Lọ́lí Màmá ni pé anytime tí mo bá rántí wọn, ṣe rí, wọ́n ní tí èèyàn ò bá rẹ́ni bálà, ọ̀là òkè tètè ń yá. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, màmá tó kúrò ní bíbáyìí tí wọ́n sọkún wọlé tán rẹ́rìn jáde, wọ́n ti padà di business woman ní ìlú níbi tán wà ní Abẹ́òkúta wọn lọ́hùn. Wọ́n ti padà dẹ́n tó tún ṣe káràkátà, wọ́n tún ti ń sọ̀rọ̀ ajé, ọkàn wọn ti balẹ̀. Ètò jẹ́ ń bẹ́rí, ẹgbọ́ ẹgbọ́ wà bí sọ wà bẹ́ẹ̀.
Èmi náà bẹ́rí, ó ń lọ.
Ah, ètò jẹ́ ń bẹ́rí fún Lọ́lí Màmá
Èmi náà ń bẹ́rí.
Kéèyàn fi ìbínú sáré náà nǹkan bíi $5,000. Ah, ẹni yẹn ò kéré wáyé bọ̀bọ̀. Kò ń dẹ̀ ṣègbà àkọ́kọ́ wọn. Kò ń dẹ̀ ṣègbà àkọ́kọ́ wọn, kò ń ṣe ẹ̀kejì, kò ń ṣe ẹlẹ́ẹ̀kẹwàá. Ṣé kò ní kó ń hó?
Kò hó.
Ah, mo sáà mo ṣe bí mo gbọ́ nǹkan.
Kò
Ok, ah, iPhone yín ni.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ó clear pa.
Sound tí wọ́n máa ń ó yàtọ̀. So ibi tí mò ń lọ ni pé a dúpẹ́ lọ́wọ́ yín, Lọ́lí Màmá.
Adúpẹ́ o.
A rí lè mọ rírì tẹ̀ ń ṣe. Akí Queen, akí Ginger, akí Precious, akí God Sent.
Akí áńgẹ́lì gbogbo QH Radio.
Akí Áńgẹ́lì QH, gbogbo yẹn gan tiẹ̀ wá gbà. Ẹ rí i pé nígbà kan tá a ṣe bẹ̀rẹ̀.
Ẹ̀yin ò gbà.
Pé kí ni?
Ẹ̀ láńgẹ́lì tí yín nìkan.
Ah, kí ló ṣe áńgẹ́lì tèmi mọ́?
Èmi náà sì ń sọ pé áńgẹ́lì yín.
Àní mo jẹ́ bàbá ṣe bẹ́ẹ̀ mọ́, mi ìfẹ́ mọ́ torí ìkí ọ̀tẹ̀lẹ̀ rẹ̀ mọ́ kí mi, ìkí ọ̀tẹ̀lẹ̀ mọ́ kí mi. Èmi gan mọ̀ pé Lọ́lí Mama áńgẹ́lì QH Radio. Ìyẹn ló jókòó. Àrẹ̀mọlẹ́kún of QH, ẹ wo, ẹ gbọ́dọ̀ ṣe.
Chief Mrs. Arẹmọlẹ́kún.
Ẹ máa gbọ́ ṣe pé Àrẹ̀mọlẹ́kún of QH Radio, ó dàbí ká máa sọ̀rọ̀ oyè Olúbàdàn of Ìbàdàn, Aláàfin of Ọ̀yọ́, oníkìíní kan of kìíní kan.
Onísàbí of Sábẹ́.
Àrẹ̀mọlẹ́kún of QH Radio. Ṣé ẹ mọ̀ tó fọ́ ni? Àwọn ọba Yorùbá ní Ghana, wọ́n bá wa gbé adé Àrẹ̀mọlẹ́kún of QH Radio yẹn.
Adéoyè.
A máa ṣe adé, wọ́n á bá wa gbélé Lọ́lí Màmá lórí báyìí. Lọ́jọ́ tí a bá fẹ́ ṣe àjọ̀dún ọdún 5, adé tí wọ́n máa dé, wọ́n máa crown wọn gẹ́gẹ́ bí Àrẹ̀mọlẹ́kún Àrẹ̀mọlẹ́kún of QH Radio.
A fi wọ́n joyè.
Wọ́n á dé wọn ládé ẹ̀ gbá kádé pẹ́ lórí.
Àwa abẹ́jà dùn lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ̀ lè sí bẹ́ẹ̀ ìbá àti àtijọ́ agree.
Pé wọn ní àwọn ọmọ òní dó lẹ́gbẹ̀ẹ́ wọn.
Irọ́ ní tàjọ agree sí ni Èmi ò mú áńgẹ́lì tèmi mọ́, ẹ̀yin náà gbọ́dọ̀ mú ya yín mọ́.
pé àwọn ọmọ wo ní sí ń bẹ̀. Ìyá wa ni.
Ìyá QH Radio ni wọ́n.
Ẹ yá QH Radio ni.
Ẹ ìyá yìí nìkan wá wà
QH Radio ní wà ń jọ ni.
Sẹ́yìn nìkan ni wà QH.
Àwa làwa dúró lẹ́gbẹ̀ẹ́ wọn pé àwa rèé o.
Ẹ jẹ́ mọ̀ pé nìkan nínú àwọn ọba ní Ghana, àwọn náà sọ bẹ́ẹ̀ pé àwọn láìkí oyè tí grandma àfẹ́ tó ṣe fún Lọ́lí Màmá o. Àrẹ̀mọlẹ́kún of QH Radio. Wọ́n máa dé adé yẹn fún wọn lọ́jọ́ náà. A máa design adé tí QH Radio máa wà ń bẹ̀ báyìí. Wọ́n á dẹ̀ kọ orúkọ oyè síbẹ̀, wọ́n á dẹ̀ gbélé lórí.
Tó akíyà ẹgbẹ́ wa.
Akí wọn, akí wọn.
Lọ́lí màmá, ẹ ṣeun, ẹ ṣeun lẹ́nìí, ẹ ṣeun lánàá, ẹ ṣeun lọ́jọ́ gbogbo. Bákan náà, senior prophetess Mama J, mọ́mí wa dáadáa láti United Kingdom, senior prophetess Mama J, akíyè o, ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà, ẹ dẹ̀ kú àdúró tí wa. Ìyáàfin Monique Akin pẹ̀lú Ìyèyé àtún ayé ṣe, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, akíyín o wípé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Alájà Daudu, ìyá àdínní wa, Mrs Bọ́lá jókòó sanni.
Akí wọn káàbọ̀.
Wọ́n ti wọlé sínú kíláàsì, inú classroom, ọwọ́ iwájú náà jókòó sí.
Akí wọn káàbọ̀.
Adẹ̀kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, akíyí pé ẹ káàbọ̀ sí orí ètò mà.
Akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbọ̀n àgbà international, àwọn àgbà àdúgbò olójú bàǹdẹ́rù bọ́mọ mi, àwọn náà jẹ́ àmọ̀ pé òkè òkè ni ẹ mú ń ru sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mẹ́mú jìnnà, wọ́n ti mẹ́mú jìnnà.
Wọ́n mú.
Bákan náà, akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, akí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbogbo ẹ̀yin tí akí grandma wa náà, oní grandma wa láti Florida.
Akí wọn káàbọ̀.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
You are welcome.
Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ǹjẹ́ ẹ̀mọ̀ kí báwọn ẹ̀ bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ṣe ń wọlé lẹ́yìn kọ̀ọ̀kan, a máa fi tó yín létí.
Bẹ́ẹ̀ni.
Ìyé Èkìtì nọ́mbà 2, akíyín pẹ̀ káàbọ̀.
Ṣé wọn alágídí bíi number 1?
Etí mi ti àwọn arúgbó gan nìyẹn, tèmi gan rò nìyẹn pé.
Ń tọ́ wọn jọ kan.
Ẹ já dọ́dọ̀ bàbá Kọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá Kọ̀yà bá ti bá wa sọ̀rọ̀ tán, á wàá wọnú agbami ètò lọ.
Bẹ́ẹ̀ni.
Kí gangan gangan làṣírí yẹn gan tí Òṣùpá padà fi orin tú jáde nípa tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Mákindé.
Àṣírí ńlá.
Àṣírí ńlá lélẹ́yìí o. Ẹ já dọ́dọ̀ bàbá Kọ̀yà, à ń bọ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé bí tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà wọ́n ń pè mí náà ní òsì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ àṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àfikún ológun lè ké ní o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àtọ̀pá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àtọ̀pá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ náà àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọn o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o. Ẹ má tìjú díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago. Mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tó tẹ̀ wá máa kojú, ẹ pè mí. Mo ń dá yín lóhùn. Aago mi ò yí padà. +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Ẹ bá ti pè mí tí ìbá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ àti ìránṣẹ́ sí orí WhatsApp. Mo ti dá inú tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo.
Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ padà sí ilé agodo òkè àti mọ̀ pé bíbá yìí ní ibẹ̀ yẹn. A kí yín padà pé ẹ káàbọ̀ sí orí ètò. Alájàbùnmi, grandma àwọn boys, ìyá tó bí ìyá àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ṣé kí á tẹ̀ wájú báyìí?
Ẹja tẹ.
Ká máa mú ètò lọ́wájú báyìí.
Ẹja tẹ.
Àti kí Alájà Bùnmi káàbọ̀ sórí ètò. Òṣùpá padà fi orin ṣé ẹ mọ̀ pé ẹ ṣàgbọ̀ pé Òṣùpá lọ play fáwọn APC.
Bẹ́ẹ̀ ni.
Ibi ẹ ti play lòṣùpá ti ń takò ọ̀rọ̀ sí ẹni táwọn PDP fẹ́ fà kalẹ̀. Ibẹ̀ lòṣùpá ti ń sọ pé wèrè ta ló mú ẹ wá tó ló fẹ́ so lórí wa. Àwọn èèyàn wá ń rò pé kí ló wá dé tí Òṣùpá fi ń sọ irú ọ̀rọ̀ báyìí. Ó ní ète ọgbọ́n ìwà burúkú tí wọ́n wù jò ní iná tó fẹ́ wá tó lò lé wa lórí. Ó lẹ́yìn èèyàn ibi tó Olúbàdàn bá lọ ní kẹ́ ẹ jẹ́ káwọn ò lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, àmọ́ ní kókó ọ̀rọ̀ ṣá, ìgbà tó Òṣùpá sọ oríṣiríṣi òkú ọ̀rọ̀ tán làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní post mọ́tò tí Ṣèyí Mákindé tó f'Òṣùpá pé à mọ́tò tó wọ́n aláìmoore lòṣùpá o. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀, kí ló dé tó fi ń bú Ṣèyí Mákindé ládùúrú oore tó ṣe é? Ìgbà òdìjọ́ kejì lòṣùpá náà bá padà jáde, ó ní kẹ́ ẹ tó sọ̀rọ̀ sí òun, ẹ mọrú nǹkan tẹ́ ẹ máa sọ o. Ǹjẹ́ kí wàá ní nǹkan tí ó fà á tóṣùpá fi sọ bẹ́ẹ̀? Òṣùpá ní Ṣèyí Mákindé ò ṣeun lóore o, òun gangan lòun ṣe Ṣèyí Mákindé lóore o. Ó lóun ti ń play fún Ṣèyí Mákindé tipẹ́.
Lẹ ti ta sí.
Ó ní kódà Ṣèyí Mákindé ò tí ì sí nínú PDP tóṣùpá ti ń play fún. Ó dénú PDP tán, ó tún kọrin fún náà ni. Ó sọ débi wípé iṣẹ́ tó bá yẹ kóun ṣe ní sílé mẹ́ta, wọn á ní kóun ṣe ní sílé kan. Ó lóun dẹ̀ rò pé iṣẹ́ yẹn nígbà yẹn Ṣèyí Mákindé ò tí ì wọlé. Ó lóun rò pé àjùmọ̀ṣe gbogbo wa ni. Ó lóun rí iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ àjùmọ̀ṣe. Ó ní iṣẹ́ mi wọn ní fóun lówó. Ó nígbà tó yá, wọ́n tó ba mọ́tò òun jẹ́ níbi campaign. Ó ní létà gbogbo owó tó fẹ́ fóun tó bá ti wá bí wọ́n, wọ́n á ní kò ṣe sùúrù káwọn ò fi wọlé. Ọlámọ̀ nígbà tí Ṣèyí Mákindé wọlé tán, ó lójú tí àwọn fi jọ sọ nígbà campaign, nǹkan náà fi ń hùwà sóhun. Ó ní bó ṣe di pé wọ́n ń gé òun nìyẹn láti gbà yẹn tóun ò rówó gbà mọ́.
Ó ní mọ́tò tẹ́rí tí wọ́n fóun, mọ́tò òun tó bàjẹ́ nínú campaign, ó nígbà tóun fẹ́ bínú ni wọ́n fóun ní mọ́tò padà.
Lọ compensate òun.
Bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, òun gba mọ́tò tán, ó náà bá tún pè ń pé kó tó wá máa kọrin lọ láìsàn kọ́bọ̀ lòun fi àwa ní owó tẹ́ ẹ jẹun tẹ́lẹ̀ àti tẹ́ ẹ fẹ́ pòun fún sìn ẹ fún òun. Ó láṣìírí tó fàjà nìyẹn o. Ó ní so ẹni tí ò bá mọ̀ dí ọ̀rọ̀ kó rọra máa dá sọ̀rọ̀ pẹ̀lú pé Òṣùpá ń kọrin fún Mákindé lásìkò campaign, àti pé wọ́n fún ní mọ́tò, àti pé Òṣùpá ní wọ́n jẹ́ ń lówó tẹ́lẹ̀, àti bó ṣe ná fóun ní mọ́tò tán, wọ́n ní kó tó padà wá máa kọrin láì ní san kọ́bọ̀ tó ń fi wá lówó tán jẹun tẹ́lẹ̀ àti tán ṣẹ̀fẹ̀ gbé fóun kan bóun kó. Ṣé tààlà lè darí ẹ̀bí sọ́dọ̀ rẹ̀? Tààlà lè sọ pé bóyá ó jẹ̀bi inú wọn méjèèjì báyìí? Ọ̀rọ̀ ńlá rè.
Àwọn méjèèjì ò lẹ́bi, á sọ tó ń kálukú fún ni.
Wọn lẹ́bi ọ méjèèjì.
Wọn lẹ́bi, á sọ tó ń kálukú fún ni, á sọ ti Táyé fún, á sì sọ ti Kẹ́hìndé náà fún.
Kì í máa ṣe Táyé Currency.
Ẹ mọ̀ ẹ pé ọ̀rọ̀ ti da àwọn méjì báyìí.
Ah, wọ́n ti di méjì.
Á sọ ti Táyé á sọ Kẹ́hìndé fún.
Ó dàbí ẹ̀yin náà ti pé ìbejì lẹ́ ń pera yín.
Gidi la wa.
Ah, ó ti yé mi, ìbejì ajúgba Jésù.
Kí n tó bẹ̀rẹ̀, kí n tó bọ́ sí ètò tí ẹgbẹ́ wa làjì, ká kọ́kọ́ fi apá abẹ ká kí gbogbo ọmọ Nàìjíríà pé a kú oríire. Oríire náà dẹ̀ ni pé ibi táwa ti rọ́mọ Nàìjíríà ní ìlú adúláwọ̀ tí wọ́n ń ṣe nǹkan gidi ń bẹ̀, tí wọ́n fi ń gbórúkọ Nàìjíríà lárugẹ, ó yẹ ká kí wa pé a kú oríire, ká sì kí ń tọ́ni pé ó kú iṣẹ́.
Ó kú oríire.
Ìyẹn ni Ọbáfẹ́mi tí ó ja WWE wrestling lánàá tó dẹ̀ win Brock Lesnar. Ẹni tó win nìkan, kò sẹ́ni tó believe kò lè win ẹ̀.
Ṣùgbọ́n náà.
Ṣùgbọ́n náà ó win Brock Lesnar. Kí Ọbáfẹ́mi pé ó kú oríire. Ìgbà tí màá tiẹ̀ gbọ́ report ẹ̀, wọ́n ní kì í ṣe kí wọ́n bí sílùú Amẹ́ríkà o, wọ́n nílùú Èkó náà bí sí tó dàgbà sí kó tó di pé ó rí ìlú Amẹ́ríkà. Àdẹ̀dúpẹ́ pé ó tún lọ gbé orúkọ Nàìjíríà ga lárugẹ níbẹ̀, níbi táwọn kan ti wà tó ti ń borúkọ Nàìjíríà jẹ́, Tó ti ń bàjẹ́ kiri, lẹ́nìkan gbé orúkọ Nàìjíríà ló tún gbé wa sórí map into da.
tí wọ́n ti ń bàjẹ́ kiri.
Àkí Ọbáfẹ́mi pé ó kú oríire, kò ṣe takuntakun. Ìkejì, Aláàjì, kí n mẹ́nu bà ti àwọn ọmọ Senegal tí wọ́n tú sílẹ̀.
Ok, ní Morocco.
Ní Morocco, nígbà tí wọ́n gba final World Cup, final Nations Cup.
Ẹ̀ṣẹ̀ wa fẹ́ kí ẹ náà kú oríire ni. Wọ́n ṣe tẹ̀wọ̀n dé ni, ẹ̀wọ̀n oṣù 3 tí wọ́n lọ.
Àkìwọ̀n kórè náà ni. Àkìwọ̀n torí pé pẹ̀lú tó ṣẹlẹ̀ ní final tí wọ́n nǹkan ní àwọn ọmọ Senegal ṣe, látàrí òfin, ọwọ́ òfin náà fi mú wọn, wọ́n sì lo ìgbà tó yẹ ká lò ń bẹ̀.
Oṣù 3 náà pé.
Wọ́n sì ti tú wọn sílẹ̀ báyìí pé ká máa lọ ní ìrọ̀rùn, ká máa lọ sí ilé wọn. Kí mo fẹ́ fà jáde nínú ọ̀rọ̀ bẹ̀yẹn ni pé tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n ti gbá final Nations Cup tó ti àwọn kan mọ́lé, á ti máa di pé ẹ̀ ṣe bí APC ló wà ń bẹ̀, ìgbà àwọn PDP, àwọn PDP ó jáde, wọ́n máa sọ báyìí, kò yẹ kán tì wọ́n mọ́lé, àwọn kan ó jáde, kò yẹ kán ṣe báyìí, torí pé àwọn ọmọ kan tó ń jẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní àwọn Morocco fi hàn wá yẹn. Òfin, ọwọ́ òfin ni wọ́n lò. Àwọn tí wọ́n òfin nílùú wọn, wọ́n fojú balẹ̀ ẹjọ́, wọ́n sì tì wọ́n mọ́, wọ́n sì lọ sí ọgbà ẹ̀wọ̀n.
Àsìkò wọn dẹ̀ pé wọ́n sì tú wọn lẹ̀.
Pé báyìí wọ́n sì tú wọn lẹ̀ pé ká mọ́ lọ sí ilé wọn. Etí wọ́n fẹ́ mẹ́nuba náà ni ohun tó ṣẹlẹ̀ ní Benin Road, Ọ̀rẹ́, nírọ̀lẹ́ àná látàrí àwọn ajínigbé àtàwọn agbẹnipa.
Again.
Wọ́n tún ṣe ọṣẹ́ ní Ọ̀rẹ́ ní àná òde òní. Wọ́n dẹ̀ attack GUO bus, wọ́n pa driver, wọ́n dẹ̀ kó àwọn yòókù lọ. Wọ́n pa driver, wọ́n dẹ̀ kó àwọn yòókù lọ. Àná òde òní náà ni mò ń wo interview tí wọ́n ń ṣe fún Dino Melaye. Mo ṣe ń sọ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká mọ̀ tá a tẹ̀lé, tá a dìbò fún. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n wà ń bẹ́ẹ̀ nísìn, Tinubu ni gbogbo wọn ń bú. Ṣé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò ká àwọn olóṣèlú tó kù? Ṣùgbọ́n Tinubu, ìgbà tó máa bí Dino Melaye lánàá, Aláàjì kò rí nǹkan kan sọjú pé òun ò wí ní Tinubu lọ tó máa fún wọn àti Tinubu sílẹ̀. Ṣé problem ta ní Nàìjíríà nísìnyìísìn nìyẹn?
Ṣé òun lọ sọ bẹ́ẹ̀?
Ó ló ń sọ bẹ́ẹ̀. Ẹni tí ó ti win ní wọ́ọ̀dù tiẹ̀, ẹni tí ó ti win ní wọ́ọ̀dù tiẹ̀.
Mo ń wo Arise News láàárọ̀ ìgbà tí Rufai Oseni tó ń sọ̀rọ̀, ó ní ṣé Tinubu tó ti ṣe governorship ní lẹ́ẹ̀mejì rí, two terms, omoro post tó ti dèmú rí, ó tún wá ṣe presidency, ẹ̀ tó jẹ́ president, ìwọ tó o ti débì kankan, tó o ṣe governor, ọdún ẹgbẹ́ ò tí rí governor ṣe.
Ó ní tó bá fòun àti ẹlẹ́.
Oníwà ẹ rí i pé àwọn olóṣèlú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, aláàjì, tá a bá wo ọ̀rọ̀ ẹnu wọn, kò tálì mọ́ ihun tó wà nínú ọpọlọ gbogbo wọn. Aláàjì, kì í ṣe pé mò ń bú wọn, torí pé ihun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà wà ń bẹ̀, wọ́n rí nǹkan kan sọnù tó ń ṣẹlẹ̀. Àná òde òní ni wọ́n pa driver GUO ní ọ̀rẹ́.
Tí wọ́n pa?
Wọ́n pa, ó dẹ̀ kó àwọn yòókù lọ. Ṣùgbọ́n kò sí olóṣèlú kankan tó jáde rí nǹkan kan sọ. Tó bá jáde báyìí, Tinubu a máa win ní Tinubu a máa win. Ó mì pé ipò lẹ́ ń lé ẹ̀ lé àfẹ́ aráàlú.
A tiẹ̀ lè béèrè pé àbí ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀ ni?
Alhaji, ibi tí mo mọ̀rọ̀ bọ̀ ni gbogbo àwọn olóṣèlú tó wà Nàìjíríà, gbogbo wọn máa ń pa tó ń ṣẹlẹ̀.
Torí ó ṣẹlẹ̀, wọ́n rí nǹkan kan ṣe sí rí.
Gbogbo wọn máa ń pa tó ń ṣẹlẹ̀, torí tí wọn bá máa ń pa tó ń ṣẹlẹ̀, awúwo ṣàyẹ̀kan tiẹ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àánú òde òní ni wọ́n àtàkàwé èèyàn ní ọ̀rẹ́, wọ́n pa dírẹ́fà ẹni ẹlẹ́ni tó yẹ pé jíjẹ mímu ló ń wá kiri. Ṣáwọn tó abduct wọn, ṣé dírẹ́fà ló ṣẹ̀ wọ́n ni? Wọ́n pa dírẹ́fà, wọ́n kó àwọn yòókù lọ, wọ́n máa béèrè ransom. Wọ́n dẹ̀ interview àyìn tẹ́lẹ̀ kúrò ẹnjọ́ ní ADC lánàá, ẹ̀ẹ́dẹ́rì kankan sọjú pé ẹ máa win ní Tinubu lọ, ẹ máa win ní Tinubu lọ. Tinubu ó dẹ̀ dá bó ṣe ń padà bọ̀ ní bèrè lọ́rọ̀ tẹ́ gbé wa o.
Ó yé mi.
Tinubu gan dá wọn lóhùn níjẹta ní program tó ti give conference. Tinubu dá wọn lóhùn pé ní pé ẹnìkan kan ò lè dẹ́rù bò òun. Dino sọ pé àwọn tí ń dẹ́rù bà Tinubu, lẹ́nìkan kan ò lè dẹ́rù bà òun. Aláàjì, ó lóun mọ tó ju orin gbà tó ń ṣe primary election, tó ń dẹ́ fi win primary election. Ó lóun mọ tó ju orin kóhun tó win presidency. Aláàjì, ó ní pé nígbà tó ń wá débẹ̀ tán, bí àbájọ ṣọwọ́ rè bóyá ṣọwọ́ tó fẹ́ báyìí, ó mí pé nígbà tí mo ti débẹ̀ tán, tọwọ́ ti fẹ̀, ẹ wá lẹ fẹ́ win mi. Ìtumọ̀ ẹ nìyẹn. Bọ̀ kí ló dé tí ẹ̀wọ̀n olóṣèlú yòókù, àwọn Labour Party, ADC tó ń pariwo kiri bẹ́ẹ̀ pé wọ́n ṣe tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan kan, PDP, kí ló dé tí wọ́n sọ̀rọ̀ nípa bọ́n ṣe ń pa àwọn èèyàn nílùú, báwọn kidnappers, báwọn ajínigbé agbénigbá ṣe ń pa àwọn èèyàn? Àwọn parties yòókù ò sọ̀rọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n gbogbo ariwo tó ń pa ní pé àwọn máa win ní Tinubu, àwọn máa win ní Tinubu. Àwọn tó wà ní UK náà, àwọn Nàìjíríà tó wà ní UK tí wọ́n ń jáde lọ sí embassy tó lọ ń pariwo pé kí wọ́n yọ INEC chairman jáde. Ṣé problem Nàìjíríà ni pé kí wọ́n yọ INEC chairman jáde? Ó ṣe mí lànà jẹ́ fáwọn tó tún wà ní UK náà kí wọ́n sọ pé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, bọ́n ṣe ń pààyàn tán jínigbé, ẹ ní pé kí làwọn parties yòókù ń ṣe. Wọ́n lè pariwo jáde pé àwọn ń ṣe convention, bọ́ wọ́n lè jáde pé àwọn ajínigbé agbénigbá ń pààyàn. Ètò tó àwọn UK náà wọ́n sọ pé kán change INEC chairman. Ó máa ń ṣe mí lẹ́nu fáwọn Nàìjíríà mi tí a bá ń jáde tí a bá mú tó yẹ ká sọ. A rí Nàìjíríà bíi small country àbí bí ìlú kan tí wọ́n kẹ́kẹ́ àgẹ̀dẹ̀ máa parí kọ́kọ́ change INEC chairman. Current situation tó ń ṣẹlẹ̀, àwọn ajínigbé agbénigbá, àwọn olóṣèlú yòókù mọ̀ sí.
Torí ọ̀rọ̀ náà Ọ̀rọ̀ náà fẹ́ sú yẹn báyìí o.
Àwọn olóṣèlú yòókù mọ̀ sí. Gbogbo Gbogbo wọn ṣe convention.
Campaign ò dúró. Wọ́n ṣe convention, wọ́n ṣe campaign.
PDP ADC Wọ́n ṣe campaign.
Wọ́n jíyàn gbé.
Wọ́n àjẹ́ jíyàn gbé ń bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ń travel jẹ́jẹ́ tán wá jíjẹ mímu lọ, ṣe bí wọ́n ṣe campaign Ìbàdàn gbogbo last week.
Nǹkan kò ṣẹlẹ̀.
Àwọn ADC ṣe campaign l'Àbújá. nǹkan kò ṣẹlẹ̀.
Ètò àfọ́nì Wọ́n ṣe campaign nìbàdàn, nǹkan kò ṣẹlẹ̀.
ADC ṣe campaign l'Àbújá, ẹ wọ́n ṣe convention.
Àwọn Àwọn governor declare intention wọn, nǹkan kò ṣẹlẹ̀. Àná alárẹ̀ náà ní Fúlàní tó lọ pa ẹnìkan nìbàdàn.
Nìbàdàn.
Ṣùgbọ́n wọn ìpáàyàn lásìkò ọ̀rọ̀ òṣèlú,
ní àsìkò campaign ọ̀rọ̀ òṣèlú. Àwọn ẹni tó ń travel lọ náà rẹ̀ tó ń wá jíjẹ mímu lọ àti wọ́n pa driver. Omi ìpá àwọn olóṣèlú yòókù máa ń pa nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ fi sabotage president government ni. Kí ló dé tí wọ́n jáde káwọn náà sọ̀rọ̀ ń pẹ́? Èyí kan wọ́n jáde UK pé káwọn INEC chairman, ṣé INEC chairman ní problem wa ni? Èyí tó máa ń súnmi lórí ọ̀wà Nàìjíríà ni pé mo mọ̀ tán, mo mọ̀ tán ló ń kó bá wa. Meanwhile, àmọ́ nǹkan kan, mo mọ̀ tán ló ń kó bá wa, Aláàjì, àmọ́ nǹkan kan pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀. Wọ́n ń jíyàn gbé, wọ́n pa, wọ́n àlọ́ pààyàn ní campaign ground rí, wọ́n à jíyàn gbé ní campaign ground rí. Ó ṣe wá jẹ́ pàwọn ẹlẹ́ni tó ń wá jíjẹ mímu lọ ní ọ̀nà rẹ̀ lánàá.
Jẹ́ pé jíjẹ mímu làwọn wá kiri, wọ́n ti pa driver báyìí.
Alhaji, nígbà tí ìgbà tí wọ́n ń show interview Dino ní Arise tún show inú ilé ẹ̀, Dino tún show inú ilé pé ká wo inú ilé òun bó ṣe rí.
Ó tún sọ lórí ètò.
Yes, ká wo luxurious inú ilé òun bó ṣe rí. Ẹni tó bá wo Arise láàárọ̀ ẹ̀ kó já mi. Wọ́n tún wo inú ilé ẹ̀.
Ẹ ṣé pé ìyẹn ló máa fi win ni.
Kò yé mi, Alhaji, níbi débi tí ń pa àwọn èèyàn, ó dẹ̀ pé rẹ̀ ń leader. Òun àtọ́ bá kò méjèèjì ó pocket, ó wá ń ṣònú pálọ̀ gbogbo bó ṣe decorate inú ilé. Ṣé nǹkan tá à ń pè leader nìyẹn? Àwa Nàìjíríà tí ìmọ̀ ibi tá à ń lọ. Nàìjíríà nìkan nu ogun mímẹ́pọ̀ àwọn kan tún wà ní UK, wọ́n lè jáde pé ká yọ INEC chairman. Ṣé INEC chairman ní problem wa ni? Ṣé tó bá ti yọ INEC chairman, àwọn terrorist ò ní pààyàn mọ́? Tó bá ti yọ INEC chairman, ṣé àwọn ajínigbé gbé nípa wọn ò ní gbé èèyàn mọ́?
Àbí yẹn ló máa ní kó owó epo wálẹ̀?
Àbí ẹ̀ ló máa jẹ́ kó epo wálé, Aláàjì? Bí ó ta sọ ní sí campaign grant tí wọ́n ń ṣe látijọ́ yìí, wọ́n jí ẹnìkan gbé, wọ́n pa ẹnìkan kan bẹ́ẹ̀ tó ń travel tó ń wá jíjẹ lọ, wọ́n ń gbé wọn, wọ́n ń pa wọ́n.
Mo rí kinní kan tó yà mí lẹ́nu, ayé gbẹ̀ngbẹ̀. Nnamdi Kanu kì í ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo pity ẹ̀ fún nǹkan kan lánàá pé bó ṣe jẹ́ pé Nnamdi Kanu kì í ṣe Yorùbá, mo pity Nnamdi Kanu lánàá látàrí ìròyìn kan tí mo rí. Mo kàn rí àwọn ọkùnrin kan ni wọ́n wá pọ̀ lọ rẹpẹtẹ. Gọ́fìmẹ̀ntì ló host wọn, mi mọ̀ state yẹn. Wọ́n wá wọ gbogbo wọn rán gíní, wọ́n máa lé ní 200.
Tọ́jú fìlà green.
Wọ́n sì dé fìlà green, yóò dáa fún yín. Wọ́n wọṣọ white, wọ́n dé fìlà green, bóyá wọ́n gbé Kùránì lọ́wọ́. Wọ́n lọ Boko Haram tó ronú pìwàdà ládùúrú èèyàn tí wọ́n ti pa.
Tó ti pa.
Wọ́n láwọn Boko Haram tó ti ronú pìwàdà nìyẹn, pé so wọ́n ń búra fún wọn pé kán láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ mọ̀.
Àwọn tó ti pààyàn physically tí wọ́n ti gbẹ̀mí rẹpẹtẹ.
Tó ti pa, tó ti sọ àwọn ní family family di.
Ẹ kúkú lọ tú Nnamdi Kanu náà lẹ́kẹ̀ẹ́ gbé Bíbélì fún un.
Kó náà sọ pé òun ò ṣe bẹ́ẹ̀ Kò ju bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Kẹ́ni kò náà lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí ló dé tẹ́ ẹ mú Nnamdi Kanu? Ṣé ẹ̀mí ká pé wọ́n fèsì Nnamdi Kanu nìkan pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ̀ tí wọ́n dẹ̀ tú ẹlòmíì sílẹ̀?
Ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ Boko Haram tó wá jẹ́ pé àwọn gbébọn lọ́wọ́, tó bá bí ẹlòmíì, èèyàn tó ti pa ti lé 200 fúnra rẹ̀ ní personally fúnra rẹ̀.
Wọ́n ti pa àwọn
Ẹ wá ní wọ́n ti ronú pìwàdà. Ẹ lọ gbé Bíbélì fún Nnamdi Kanu náà.
Kó náà búra tó.
Kẹ́ni kò náà búra kó náà ti ronú pìwàdà.
Kó náà ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Owó òkúkú yìnbọn tiẹ̀ physically, ẹnu lòún fi pààyàn, òun ò yìnbọn. Àwọn eléyìí àwọn ti pa wọ́n dẹ́ pé ìmọ̀ pé rí wọn.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ nísìn, àwọn opposition party wọn ní sọ nǹkan kan o. Èyí táwọn sọ náà ni pé àwọn máa win ní Tinubu. Ó ṣe jẹ́ pé post lẹ̀ lé.
Lẹ̀ ń lé.
Ẹ kí ni plan yín fún Nàìjíríà gan? Ẹ sọ jáde pé structures wa ní, plan wa ní fún Nàìjíríà. Ẹ sọ kankan jáde.
Ẹ wúrọ̀ ọ̀rọ̀ ta sọ yẹn, mi tiẹ̀ mọ̀ pé rí.
Wọ́n sọ nǹkan jáde.
Tẹ̀lé dé fìlà green.
Dino Melaye yóò sọ nǹkan báyìí pé táwọn bá débẹ̀, nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Ó ń sọ pé ó máa win ní Tinubu, ó máa win ní Tinubu. Wọ́ọ̀dù tiẹ̀ gan ò win. Àwọn kẹ́dẹ̀ jáde UK kankan yọ INEC chairman.
Òun lẹ́lẹ́gbàgbà sọ yẹn.
Ṣé problem wa nìyẹn?
Ẹlẹ́gbàgbà ní 744 làwọn repentant terrorist tàbí Boko Haram yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kan sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀, kán búra.
Ṣé problem wa nìyẹn ní sí Nàìjíríà? Àwọn olóṣèlú yẹn, gbogbo àwọn opposition leader pátápátá náà mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà àti ìmọ̀ ibi tá à ń lọ. À ń sùn lọ́wọ́ ni àti ìjì, à ń sùn lọ́wọ́ ni àti torí tá a bá ti jí ni gbogbo àwọn ADC tó ń kóra wọn jọ, àwọn PDP, ó yẹ ká gbárùkù tó ká sọ pé a ṣe tán láti tẹ̀lé nìkankan, torí àwọn tẹ̀ ń tẹ̀lé wọn jáde lórí national TV kan sọ ká béèrè problem wa pẹ̀lú àwọn Boko Haram àti àwọn terrorist. Wọn jáde kan béèrè kan accuse àwọn terrorist rí. ADC ṣe convention, àgbọ̀pọ̀ jẹ́ nìkan gbé, ó ṣe l'Àbújá. Àwọn Ìbàdàn ṣe convention, èrò pọ̀, àgbọ̀pọ̀ jẹ́ nìkan gbé. Àwọn ẹni ẹlẹ́ni tó wá ń travel, wọ́n dẹ̀ pa driver dànù, wọ́n dẹ̀ kó àwọn yòókù lọ. Ó ní pé àwọn opposition leader gan mà sí. Tàbá wí àgùntàn bá wí ọ̀rọ̀, ara àwọn tí ó sọ pé irọ́ ẹni gbàkà wọn ni àwọn opposition leaders, àwọn ní problem Nàìjíríà làjì. Wọ́n fi ń sabotage present government ni, torí tí wọ́n bá mọ̀ sí, ó yẹ káwọn náà máa jáde kán máa attack pé kí ló dé tó ń pa àwọn èèyàn. Àgbọ̀ pé gbogbo àwọn opposition leaders yẹn, àgbọ̀ pé wọ́n gbé àwọn èèyàn tí wọ́n rí, Aláàjì. Bí wọ́n tó bá ti jẹ́ àwọn èèyàn gbé báyìí, wọ́n máa ń send orúkọ wọn list wọn fáwọn tó rán wọn ṣẹ́ ni. Aláàjì, àgbọ̀ wípé wọ́n gbé àwọn àbúrò àwọn tó àwọn opposition leaders gan rí. Bó ṣe ń gbẹ̀yàn tó, àgbọ̀ pé wọ́n gbàbúrò Dino rí, àgbọ̀ pé wọ́n gbọ́ ọmọ El-Rufai rí, àgbọ̀ pé wọ́n gbọ́ ọmọ Peter Obi, wọn àgbàbúrò Àtìkù rí. Ṣé Nàìjíríà náà kan gbogbo wọn wà ní? Ìgbà wo Nàìjíríà gbára tó fẹ́ ronú ara wa wò?
Àwọn kan wá dìde ẹni pé INEC chairman nìkan yọ. Ṣé INEC chairman ní problem wa ni? Àṣà tó wà UK náà, àṣà kan náà tẹ̀ mọ́ tí wọ́n ń ṣe níbẹ̀. Ó tọ́ ni Alhaji, ó tọ́ ni wọ́n sọ pé kì í ṣe gbọ́n tó wà ní UK ni wọ́n wà OK. Ẹ wá ń rẹ́ sáré pé kí wọ́n yọ INEC chairman. Ṣé kí wọ́n yọ INEC chairman ní priority yín? Wọ́n ń pàwọn yẹn lójoojúmọ́, ẹ sọ̀rọ̀ ń pẹ́.
Ẹ mọ̀ pé tí INEC chairman ìyẹn làwọn rí i pé ọ̀nà tán lè gbà wọlé ìbò táwọn
nìyẹn. Dábàá tó yọ INEC chairman báyìí, Nàìjíríà ti dà, àwọn tó ń jínigbé ò ní pààyàn mọ́. Alájọ ẹja bọ́ sórí ètò tòní jàre.
Ẹ̀dùn òótọ́ mọ̀ ní àmọ̀ tí ẹ jí lórí ètò.
O ètò náà là ń ṣe, Alájì, torí pé àwa àwọn ò jẹgbẹ́ la fi ń sọ tòótọ́.
Bí ní.
Àwọn position leader tó ti jẹgbẹ́ wọn lè sọ tòótọ́ jáde, àwọn sì là ń tẹ̀lé kiri.
Àbí.
Àwọn tó ń support ADC, Alhaji, inú mi àdùkẹ́ nìkan kọ̀ wọlé kó sọ wípé plan ti ADC ní àti structure wọn fún Nàìjíríà tẹ́ bá wọlé lélẹ̀. Kẹ́nìkan jáde tó ń support ADC, tó ń tẹ̀lé ADC, kẹ́nìkan jáde kó sọ. Nígbà táwọn tó jẹ́ national secretary Arẹ́gbẹ́ṣọlá kò lè jáde sọ pé plan àwọn ní fún ADC fún Nàìjíríà. Orin ọ̀tẹ̀ lóníkà máa kọ tó ń fọwọ́ sórí tó lórí Tinubu dàrú, ó ń kọrin ọ̀tẹ̀. Sórí ọ̀tẹ̀ yẹn ní structure àti plan tán ní fún Nàìjíríà. Dino Melaye jáde, kò lè sọ plan tó ní fún Nàìjíríà, ó ló máa win ní Tinubu. Wọ́n bí Peter Obi, ó lè sọ plan tẹ́ni fún Nàìjíríà, ó ló máa win ní Tinubu, ó ló máa bẹ̀rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì tẹ̀ láti north. Ṣé structure tẹ́ni fún Nàìjíríà nìyẹn?
Wọ́n là ń sọ̀rọ̀ ẹran tó níwo ìgbín yọjú.
Gbogbo àwọn tá à ń pè leaders wọn, wọ́n ń ṣe leader àtọ́, Alájì. Wọ́n kàn ń báyé youth jẹ́ ni, wọ́n jẹ́ kí youth ní future.
Àmẹ́bí wọn.
Àwa go ready pa fẹ́ ní future tó ta bá ready, á ní máa tẹ̀lé wọn bí ẹran mùsù.
Àmẹ́bí tí wọn kọ́ kápẹ́ YouTube ti sọ jí ni.
Alájì, lórí ọ̀rọ̀ tí a gbé wa.
Ìyẹn lórí ọ̀rọ̀ tòṣùpá àti gómìnà fúnra rẹ̀.
Àti gómìnà.
Òṣùpá ní Gómìnà Ọládéhùn tó ṣe fún
Alájì. ẹ jẹ́ kọ́kọ́ lọ sórí ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé.
Ok.
Ara tá a ti máa ń pariwo fáwọn olóṣèlú, òun náà padà ṣe fún Saheed Òṣùpá. Ara ẹ̀ náà ni pé táwọn olóṣèlú bá fẹ́ wọlé, wọ́n á máa ṣàdéhùn tí wọ́n ní múṣẹ. Ǹjẹ́ gbogbo àtàwọn àbẹ̀, ṣé gbogbo àdéhùn tán ṣe náà múṣẹ? Wọ́n ti ẹ̀ ṣàdéhùn mọ́ nísìn.
Ebó nìkan lẹ́ ń sọ pé.
Àwọn ADC kò sáàdéhùn kankan tán ṣe.
lẹ́fí níwọ̀n tí ẹ̀ kúkú sọ tó
Àwọn wí ní Tinubu làwọn ń sọ. Gómìnà Ṣèyí Mákindé, nínú ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ, Alájí, ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Saheed Òṣùpá ní ẹ ti ń lo òun tó ti ń kọrin fún yín kó tó di pé join PDP gan. Ìyẹn ni pé Orin Saheed Òṣùpá gan ran ó ràn yín lọ́wọ́ gan tẹ́ fi débi tẹ́ dé, torí pé Saheed Òṣùpá ní France, kò sẹ́ni tó mọ Ṣèyí Mákindé.
látàyè SDP. Kó tó di gómìnà.
Kò sẹ́ni tó mọ̀. Orin Saheed Òṣùpá tó fi ń kí Mákindé làwọn fi àwọn tó ń gbọ́ orin Òṣùpá táwọn àwọn followers Òṣùpá náà wò pé ta ni ó ń kì yìí.
Wọ́n dẹ̀ pé tó ń kì í ẹ tá a bá dìbò fún inú rẹ̀ dùn.
Orin Ṣèyí, orin olórin bí áńgẹ́lì làwọn náà jẹ́, orin táwọn gan ní power nínú ẹ̀yin olóṣèlú. Nígbà tẹ́ wá lo Òṣùpá, ẹ lò ó lóòlò tó ń kọrin fún yín, wọ́n lè Òṣùpá wọ́n lè jà wọ́n lówó, jà wọ́n lóde pé mọ́tò àwọn gan tún bàjẹ́ sí PDP rally yín.
Ẹ sì promise pé fún ọ ní mọ́tò ìtẹ́ bá ti wọlé.
Ẹ dẹ̀ wọlé tán, ẹ rí tí wọ́n rò mọ́. Bákan náà náà ń ṣe fáwọn aráàlú, kì í ṣe Alhaji Saheed Òṣùpá nìkan. Nígbà tó bá promise aráàlú pé àṣẹlẹ̀ àṣẹlẹ̀ àṣẹlẹ̀, mo sọ lásìkò nígbà tá a sọ̀rọ̀ pé nígbà tó débẹ̀ tán, gómìnà Ṣèyí Mákindé ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ń bọ́ ọmọ inú ilé wọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ṣe máa ń bá àwọn aráàlú sọ̀rọ̀.
Mo rí tẹ́ sọ̀rọ̀ yẹn jọ yẹn.
Gómìnà Ṣèyí Mákindé á máa àdírẹ́sì àwọn aráàlú bí ẹgbẹ́ wọn ń bá àwọn ọmọ tó wà lẹ́ǹkùlé ilé wọn sọ̀rọ̀ pé wọ́n ń pariwo ń bẹ̀ kàn dákẹ́. Wọ́n dẹ̀ ti gbà wípé àwọn tí wọ́n tẹ̀ka tí wọ́n dìbò fún ọtọ́ débi tó dé nìyẹn, ṣùgbọ́n tó bá débẹ̀ tẹ̀, wọ́n máa ń rí pé agbára tó lọ́wọ́ àwọn, wípé àwọn làwọn gbéra wọn débẹ̀. Òun ló padà ṣẹlẹ̀ tí Òṣùpá fi ń sọ̀rọ̀ yìí.
Òṣùpá náà ti ń dákẹ́ tipẹ́ o. Wọ́n nígbà tí ó fẹ́ dìjà ni wọ́n fún ọ ní mọ́tò yẹn.
Ẹ Alájì Tóṣùpá bá dákẹ́ tí pé kò mí ìpòṣù kò mọ̀rọ̀ sọ, Òṣùpá náà dúró de irú ọjọ́ òní báyìí ni.
Ok, pé mo dúró di ọjọ́ táwọn mi ò pè mí.
Bẹ́ẹ̀ ni, Òṣùpá náà dúró de irú ọjọ́ òní báyìí ni. Irú ọ̀rọ̀ tó Òṣùpá dẹ̀ sọ jáde, ó sì dùn mọ́ wa nítorí pé ó yẹ kó fi máa jẹ́ àríkọ́gbọ́n fáwọn olóṣèlú tó jẹ́ pé ẹ máa ń ṣàdéhùn tẹ́ kì í múṣẹ. Àdéhùn tẹ́ kì í múṣẹ, ètò ìjẹ́ káwọn aráàlú tó wá jáde ká pariwo, kí wọ́n ké gbàjà, kí wọ́n pariwo mọ́ pé àdéhùn tẹ́ ẹ ṣe ẹ̀ múṣẹ. Àwọn aráàlú wọn ní pariwo mọ́ gómìnà, pírẹsidẹ́ǹtì náà máa pariwo mọ́ gómìnà tẹ́ ẹ dìbò fún stéètì yín, ẹ̀ tún lè lẹ́nu pariwo mọ́ pé gbogbo àdéhùn tán ṣe o, wọn à múṣẹ.
Ẹni tó dẹ̀ kó kálukú bùsọ nìyẹn.
Ṣùgbọ́n ẹ̀wọ̀nà tí Òṣùpá gbé orin gbà tó fi bá Ṣèyí Mákindé wí.
Ìgboro sì dàrú.
Àwọn kan tún sọ wípé mọ́tò tí ó dáa jù nínú ilé Òṣùpá, èyí tí Ṣèyí Mákindé fún ni.
Ẹ̀ ṣé wọn mọ̀ pé mọ́tò ó ti jẹ́ mọ́tò tẹ́lẹ̀?
Ó sì jẹ́ ó sì jẹ́ mọ́tò tẹ́lẹ̀, ó sì jẹ́ lówó tẹ́lẹ̀.
Ṣáà tí jẹra wọn lówó. Ó ní dìsìn wọ́n sì jẹ́
Wọ́n àti sanwó gan tán. Alhaji Saheed Òṣùpá tó ti sanwó yín, ẹ rántí mi bí o tó à ń jà fún yín báyìí. Àwọn olóṣèlú ní ewu àwùlọ Alhaji, torí gbogbo àti Alhaji Saheed Òṣùpá ti ń kọrin fún wọn, ara àwọn tó ń wọn lọ́ọ̀kẹ́ pé ah, Òṣùpá ti mi owó lónìí.
Ṣé ẹ̀ mọ̀ tẹ́ bá rí Tẹ́ bá rí olórin kan ní orí stage tó ń kọrin fún àwọn olóṣèlú, ó kéré tẹ́lẹ̀ tí wọ́n ti gbé 20 million.
Ah, Òṣùpá ti lówó lónìí. Bẹ́ẹ̀ ni, Òṣùpá ti mi owó lónìí, ah, Òṣùpá ló ń kọrin fáwọn PDP, Òṣùpá ló ń ṣe báyìí. Wọ́n sì mọ̀ wípé ìtàn Òṣùpá fi ń ra mọ́ abẹ́ aṣọ àwọn nìkan náà mọ̀. Ọ̀rọ̀ àdéhùn tá à ń sọ náà ní ẹ máa ṣàdéhùn faraàlú pé ẹ ṣe lẹ́ ṣe lẹ́ ṣe tọ̀, tẹ́ ẹ bá débẹ̀ tán, ìwà ẹranko làwọn gómìnà máa ń wù. Ẹ jẹ́ n fi sọ́nà yẹn, Aláàjì, ìwà ẹranko làwọn gómìnà máa ń wù. Kò sí bẹ̀rù Ọlọ́run lára wọn mọ́. Ìjọ tẹ́ẹ̀rí bẹ̀rù Ọlọ́run lára àwọn gómìnà, Àsìkò campaign àtìgbà tí wọ́n bá tó máa ń gbàwẹ̀.
Àsìkò campaign. Àwẹ̀ wo?
Àwẹ̀ mùsùlùmí.
Ah, ìyẹn gan kò sí bẹ̀rù Ọlọ́run lára wọn.
Ó wà bẹ́ẹ̀, ẹ̀gbẹ́ náà máa gbé, wọ́n máa gbé àwọn àfáwà kan wá ṣe wá sí.
Kọ̀ wá dénú wọn.
Wọ́n wá jókòó bí èèyàn lọ, ìwé ẹranko sì ló wà lára wọn.
Wáàsí tí ò dénú wọn.
Tó bá tún wá dìgbà campaign tán, wọ́n wá máa ṣe ṣúọ́ṣúọ́ bẹ́ẹ̀ pé àwọn kan náà wà lórí ìjọba tó ń lo agbára. Èyí tó bá ń lò ìjọba lé lórí bí ẹ pé wọ́n ń dá wọn bí ẹran, ẹ̀ tún wá máa dà tẹ̀lé wọn lẹ́yìn. Èyí tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwa Nàìjíríà nìyẹn. Nígbà tí King Saheed Òṣùpá tó wà lọ kọrin fún APC, tó lọ kọrin fún Barrister Safari Ali, ariwo wa pọ̀ǹtà, nítorí pé àwọn tí wọ́n gbé Saheed Òṣùpá, wọ́n sanwó fún wọn ni. Ṣùgbọ́n alájẹ́ mọ̀jà gbàgbé o, Òṣùpá kọrin fún APC lónìí, kò ní kó dọ̀la kí PDP sọ fún kọ́mọkùnrin yẹn.
Ah, ah, n táwọn èèyàn ojú
Ẹ má jẹ́ ká wá rí Òṣùpá bí ọlọ́tẹ̀. Ọlọ́tẹ̀ kọ́ o, iṣẹ́ owó, iṣẹ́ owó náà ń ṣe o, iṣẹ́ owó wọn náà ń ṣe o, iṣẹ́ orin náà ń kọ. King Saheed Òṣùpá ń kọrin fún APC, ò ní pé APC ni wọ́n o.
Iṣẹ́ owó náà ń ṣe.
Wọ́n gbé contract wá fún wọn ní iṣẹ́ owó náà ń ṣe. Ó lè dọ̀la káwọn PDP lọ double, ká lọ double owó tí APC gbé fún Alhaji K1.
Ṣùgbọ́n oko ọ̀rọ̀ tó jù sí Ṣèyí Mákindé gan-an ló jẹ́ táwọn èèyàn ń sọ̀rọ̀
Wọ́n á lọ kọrin o. Òkòrò òkòrò yẹn ló dáa jù, torí pé káwọn gómìnà náà fi máa tán ṣe ní tí wọ́n bá ju òkòrò jáde, àwọn èèyàn onímọ̀ yìí pé gómìnà Ṣèyí Mákindé ṣàdéhùn kò múṣẹ́. Kì í dẹ̀ ṣe Saheed Òṣùpá nìkan náà ṣàdéhùn fún, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ṣàdéhùn fún, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ṣàdéhùn fún. Ebe à ń gbọ́ wúrìwúrì lẹ́nu ọjọ́ mẹ́ta pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n fẹ́ yọ Olúbàdàn. Wọ́n tẹ̀ tí wá rí ipò gómìnà yẹn bí ẹni pé Ọlọ́run làwọn. Wọ́n ti gbà yẹn pé ọdún 4 làwọn ó lò, ọdún 4, ẹ lọ ọdún 4, ẹ lọ ọdún 8, ẹ wàá sọ̀rọ̀ ayé dọ́lọ́run.
Kò yẹ orí bẹ́ẹ̀.
Aláàjì kí àwọn omi tá gbọ́rọ̀ lọ́run wà, táwọn gómìnà tó bá ti kúrò nípò gómìnà, ẹ ní gbórúkọ wọn mọ́. Fọ́gá àdúgbò ẹ tó ń gbowó oríta ní Ìbáṣọ̀run gan yóò wà lórúkọ ju gómìnà lọ. Bẹ́ẹ̀ ni àìmọye ẹni tó ti ṣe gómìnà ní tẹ́ ẹ̀ gbórúkọ wọn mọ́. Ṣé bí dọ́kà là ń sọ̀rọ̀ mi tí mo sọ wípé ọpẹ́lọpẹ́ birthday tí Prince Ọlágúnsóyè Òyìnlọ́lá ṣe, former governor Ọ̀ṣun State, la fi mọ̀ pé wọ́n ti ẹ̀sìn yẹn exist.
Tó ṣe,
Bẹ́ẹ̀ tán ṣe táwọn èèyàn lọ la fi mọ̀ pé wọ́n ti ẹ̀sìn yẹn exist. Wọ́n ti kó gómìnà, ṣùgbọ́n tó gómìnà wà gómìnà, wọ́n máa ń ṣe bí Ọlọ́run, wọ́n máa ń ra wọn bí Ọlọ́run bẹ́ẹ̀ pé ọwọ́ wọn nìkan lágbára wà. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ipò táwọn wà, ipò kí ipò àdánwò, nítorí ọjọ́ kan wọ́n á kú ọbẹ̀, ẹlòmíì ò tún bọ́ síbẹ̀. Ṣùgbọ́n gbàtọ́ wọn bẹ̀, kí ni wọ́n ṣe?
Ìyẹn ló máa jẹ́ béèrè.
Gbàtọ́ wọn bẹ̀, kí ni wọ́n ṣe? Ṣé gbàtọ́ wọn nípò, ṣé fi dùn àwọn èèyàn nínú ni àbí wọ́n fi bà àwọn èèyàn nínú jẹ́? Àwọn ìbéèrè tó yẹ káwọn gómìnà máa bìrì àwọn rẹ̀: ṣé nígbà tí mo wà nípò, tí mo lọ́dún 4, tí mo lọ́dún 8, ṣé mo fi ń dùn àwọn èèyàn nínú ni àbí mo fi ń bà àwọn èèyàn nínú jẹ́? Wọn ní lè dáhùn. Ìdáhùn bẹ́ẹ̀ náà ni pé wọ́n fi bà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù jẹ́ ni. Gómìnà tó jẹ tó múnú àwọn èèyàn dùn ní stéètì kankan mú jáde, inú àwọn èèyàn ò dùn. Ìgbà táwọn gómìnà bá jẹ tẹ́lẹ̀ mọ́rí tá máa ṣe ìyàwó fọ́mọ náà, máa joyè, wọ́n máa wéṣì fọ́ǹdì ìlú nítorí kẹfì túlù ṣe, kẹfì kírètì iṣẹ́, Kẹ́bi create iṣẹ́ fáwọn ọ̀dọ́ ní state, kò sí.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tó máa lọ ọdún 8 tán báyìí, wọ́n á máa lé ministerial post, wọ́n máa lé ministerial post. Tó bá ti ń parí gómìnà báyìí, torí pé wọ́n ti tó òṣèlú wò, owó wà ń bẹ̀, wọ́n máa lé ministerial post.
Wọ́n fẹ́ kúrò ní ipò yẹn mọ́.
Wọ́n fẹ́ kú bẹ́ẹ̀ mọ́. Míwàá kí ilé iṣẹ́ bí wọn, ẹ̀bí àwọn ọmọ Nàìjíríà ní, pàápàá jùlọ àwa ọ̀dọ́, torí pé àmọ́ tá à ń ṣe. Àwọn ọ̀dọ́ ti ra nírì pé a lè débẹ̀ la ṣe ń tí wọ́n síwájú káwọn ṣá máa ṣe kí a máa jẹ àwa ọ̀dọ́. Ìyá yẹn ló dẹ̀ ń jẹ wá tìù náà.
Ah. So
Ìyá yẹn ló ń jẹ wá tìù náà.
Ọ̀rọ̀ Òṣùpá àti Ṣèyí Mákindé.
Ọ̀rọ̀ Òṣùpá, ọ̀rọ̀ gidi l'Òṣùpá sọ, èmi ọ̀rọ̀ Òṣùpá bá wí.
Àwọn olóṣèlú lẹ bá wí.
Àwọn olóṣèlú la bá wí.
Àdéhùn tí
Àdéhùn tí wọn kì í má déhùn ṣe, aláàjì, kì í ṣe pé àdéhùn tí wọn bá ní múṣẹ, torí àdéhùn yẹn náà fi ń parọ́. Wọ́n ti mọ̀ ẹ́ pé táwọn bá ju eléyìí fún wọn, wọ́n máa kó jẹ. Ẹja sọ báyìí, ẹja sọ báyìí, torí mọ̀ pé àwọn ò ní ṣe. Àwọn gómìnà kì í má déhùn ṣe. Student mélòó ni àwọn gómìnà fún ní scholarship? Kò sí. Gbogbo scholarship ni wọ́n òun fi ń kó àwọn ọmọ tí wọ́n lọ sí Amẹ́ríkà, gbogbo àwọn ẹbí wọn Amẹ́ríkà ni. Kò sí. Gómìnà mélòó ló ń fọmọ léwé ní scholarship? Gómìnà mélòó ló ti create iṣẹ́ fún youth? Ó kéré jù ká tẹ̀ 100 ní state kan kí gómìnà yẹn jáde. Gómìnà mélòó ní state kan ló ti create iṣẹ́ fún 100 youth? Kẹ́nìkan pè wọlé kí wọ́n sọ pé ah, go state báyìí, gómìnà create iṣẹ́ fún 100 youth. Torí tẹ́ bá create iṣẹ́ fún 100 youth lásán ní state, ẹ máa rí changes àwọn èèyàn. Ṣùgbọ́n gómìnà mélòó ló ṣe bẹ́ẹ̀? Tí gómìnà yẹn bá wà, kẹ́yìn send message àbí ká pè wọlé. Kò sí. Àwa the same youth náà ni wọ́n á tún padà wàhálù láti campaign, láti fún ní 5,000 àti fẹnujà.
Fẹnujá iná ni.
Tó bá ti fún wa tán báyìí, wọ́n ti mọ̀ pé ṣòro wa ti tán. Meanwhile, kò tán nǹkan kan nú ayé wa. Alájọ, ọ̀rọ̀ orin tí Òṣùpá kọ tó fi bá gómìnà Ṣèyí Mákindé wí, ó ń bá Barrister Sàràfàlì náà wí o.
Lásìkò tiẹ̀ náà.
Lásìkò tiẹ̀ náà, má ṣàdéhùn tó ní múṣẹ́. Lóòótọ́, orin yẹn dojúkọ gómìnà Ṣèyí Mákindé Lónìí, ṣùgbọ́n gbogbo olóṣèlú ló bá wí.
lẹ́nìí.
Gbogbo ẹgbẹ́ ń lọ sípò gómìnà àbí mínísítà àbí ipò kípò tẹ́ bá ń lọ àbí chairman local government ni, gbogbo yín ló bá wí. Àdéhùn tẹ́ kì í múṣẹ mọ́ mọ́ ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, àdéhùn tẹ́ kì í múṣẹ mọ́ mọ́ ṣe mọ́, torí àwọn aráàlú ló jáde nínú ogun láti wá dìbò fún yín. Ṣùgbọ́n àwọn aráàlú tó dìbò fún yín, jẹ́ṣẹ́ múnú wọn dùn.
Wọ́n ti wá dẹ́ntẹ́ ń jẹjú wọn.
Bàbá dé state kọ̀ọ̀kan, ilé gómìnà nìkan ni iná wà 24/7.
Tí ò ní fail.
Ilé gómìnà, ilé deputy governor, ilé àwọn commissioners, iná wà bẹ́ẹ̀ 24/7. Ṣùgbọ́n àwọn tí wọ́n dìbò fún yín, tí wọ́n campaign fún yín, inú òkùnkùn ni wọ́n ń sùn, nínú ìlà ìlò ni wọ́n wà, nínú ọkàn òbalẹ̀ ni wọ́n ń gbé. Gómìnà tààrà ló dìbò fún, ó ń rìn pẹ̀lú full security, deputy rìn pẹ̀lú full security, commissioner of state wọ́n rìn pẹ̀lú full security. Ṣùgbọ́n àwọn tó dìbò fún wa, àwọn ni wọ́n ń jí gbé tí wọ́n ń pàdánù. Gómìnà mélòó ló jáde tó sọ̀rọ̀ ń pa àjínigbé yìí? Gómìnà mélòó ló jáde tó sọ̀rọ̀ ń pa ẹ̀? Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àdẹ̀ tí ìrònú. Àwọn tá a tún wá ń wò ní UK pé wọ́n ti travel, àwọn náà tún wá ń ṣe wọ́n demonstrate lọ sí Nigeria embassy wípé kí wọ́n INEC chairman kúrò. Ṣé yẹn ló máa tán ṣòro wa ni? Gómìnà mélòó ló jáde?
Pé bó ṣe ń jí àwọn èèyàn gbé Kò dùn máwọn nú o.
Bó ṣe jẹ́ àwọn èèyàn gbé lánàá ní ọ̀rẹ́. Gómìnà Ondo State kò jáde, gómìnà Edo State kò jáde, torí àwọn méjèèjì ni wọ́n jọ palapọ̀.
Ondo.
Bẹ́ẹ̀ ni.
Ẹdó, kódà gé Èkìtì súnmọ́ wọn láwọn apá ibì kan.
Àtèkìtì. Gómìnà mélòó ló ti jáde tó kọ́ dẹ́mi ní nǹkan tí wọ́n ṣe yìí? Sún ọ̀rọ̀ tí Òṣùpá sọ, gbogbo àwọn leaders ló bá wí, aláàjì. Àdéhùn tí wọ́n ṣe tí wọ́n ní mú ṣe, kẹ́ mọ́ padà ṣe mọ́, torí ẹ̀ làwọn ADC ò lè ṣe ṣàdéhùn kankan, torí àwọn go ládéhùn fúnra wọn.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ń wo kínní iná.
Mo fẹ́ tan kínní owó tiẹ̀ torí program tó ti ń lọ ni. If not, ẹ̀bá nìkan ẹ jẹ́ àwòwò náà bóyá máa.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Hello, ah, ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ ká lọ sọ́dọ̀ aráalé. Mo rí i pé tọ́rọ̀ bá ti káyé bọ̀bọ̀ látán.
Ìlú lè kúnkún o, Ọlọ́run wa sọ lúdẹ̀rọ̀ o. Kárí jẹ, kárí mu.
Àmín.
Kárí ná, kárí lò, káàrówó fi sìn yọ, Ọlọ́run wa sọ lúdẹ̀rọ̀. Orin late Gbóyèga
Ẹ káàsán, Aláàjì.
Báyọ̀ Adégbóyèga nù.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹjọ́ èlò ẹ̀ 5 litre ẹmu ní ìsìn lè télò náà?
Àlàyé ló ní Monday.
Aláàjì, kìlẹ̀ wí.
5 litre ẹmu 5 litre lè télò sí.
Ẹ má ba ẹlẹ́gbàgbà lórúkọ jẹ́, Aláàjì.
Kò pọ̀ ju, Aláàjì.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Àsìkò múra Yorùbá Image Award tí ń bọ̀ lọ́nà.
Tó Aláàjì, Ọlọ́run amójọ́ kù láyọ̀.
Kọ́lọ́ sí bò aláṣìírí.
Àmì o. Mi. Mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín.
Mo sì kí Aláàjì, mo kọ́kọ́ kí yín náà. Ẹ jẹ́ kí n kí yín lọ́tọ̀lọ́tọ̀.
Ẹ náà kò nígbà ẹ fẹ́ tan lúwẹ̀ náà ni, ẹ fẹ́ tan lúwẹ̀ ni.
Ó yẹ kí àwọn mo èmi á kí yín ló bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi á kí yín. Mo dẹ̀ kí àwọn gbàǹgbà náà. Ẹ ṣe, ẹ kú atótónu látàárọ̀.
Mo kí yín o. Mo kí yín, bàbá.
Mo wá gba apá bí mo wá tún lọ sọ́dọ̀ Lọ́lí Mama, Mother General, áńgẹ́lì gbogbo ilé, áńgẹ́lì of the universe. Mo kí yín o, ìwé arẹmọlẹ́kún of QH.
Àmọ́ tó ti fi kún un.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ìwọ tó Arẹmọlẹ́kùn of QH Radio, ìyẹn ló yẹ ọba. Ẹ mọ̀jà fi yèyé sí, ẹ mọ̀jà tó fi yèyé kọ́ jẹ́ Arẹmọlẹ́kùn of QH. Wọ́n sì dá díẹ̀ lọ́jọ́ show, wọ́n máa dá díẹ̀, a máa kíra àwọn tá a máa gbé adíẹ̀ lé wọn lórí báyìí.
Gbogbo tí ń jẹ́ Ọlọ́run lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ṣé gan o, àjíǹde ara yóò máa jẹ́ o, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á bá mi fi fún yín o.
Àmín.
Ẹ ní ṣàárẹ̀ o, ẹ ní táwọ́ náà o, ẹ ti wà lókè, ẹ ní jábọ̀ o. Mo dẹ̀ kí àwọn ìyá tó kú náà sínú gbogbo tó máa jẹ́, mo kí yín o. Mo kí ìyá táyé ṣe girama fi, mo kí gbogbo àwọn ìyá wa lápapọ̀, mo dẹ̀ kí àwọn bàbá wa náà. Ẹ ṣé gan, ẹ kú ìgbà gbogbo wa, ẹ kú ọjọ́ gbogbo wa o, ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Tó lórí ètò tẹ́ gbé wálé ní, kí n tó yàbàrà sọ́dọ̀ Saheed àti Ṣèyí Mákindé, èyí tó ń kan èmi lóminú jùjù ju 744 repentant terrorists tí wọ́n fún ní amnesty. Alhaji, ní Nàìjíríà, tí wọ́n bá múyàn tó jádìyẹ gbé, Á fojú balẹ̀ ẹjọ́, wọ́n á fún lẹ́wọ̀n ọdún 10, á dẹ̀ lu ọdún 10 yẹn pé. Ní Nàìjíríà yìí ni o. Tó bá mú ọkọ tó lùyàwó ẹ̀ka lẹ́yìn, kí ló máa ń pè domestic violence?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á lọ sí court, wọ́n lè fún lọ́wọ́ ọdún 5 àbí 4, á lò ó pé. Ẹ wá wo àwọn tí wọ́n ti pa ogunlọ́gọ̀ èèyàn nílùú yìí. Pé òun ṣe pé lábẹ́lẹ̀ o, kò ṣe pé à ń gbọ́ fìrìfìrì, à ń rí, everybody ń rí. Ẹ wòye military personnel, uniform personnel tó àwọn people yìí ti fẹ̀mí wọn ṣòfò, tí kò dẹ̀ sí compensation kankan látọ̀dọ̀ ìjọba fún family àwọn tó fẹ̀mí wọn ṣòfò yìí. Àná alánà yìí, Lakurawa group, wọ́n sì lọ sí Kwara State, wọ́n sì pa army mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ní 3 a.m. lóru ni wọ́n sì kọlù sí abúlé kan ní Kwara State.
Ọ̀gá o.
Wọ́n pa army mẹ́rin láṣìgbọ́ pé wọ́n rókun wọn báyìí. A dẹ̀ gbọ́ pé wọ́n pa any of the bandits. Ṣé kìí ṣe pé àwọn tó ń darí wáàlú ìgbọ́n ló ń fún àwọn people yìí ní pass pé wọ́n ti relax, àwọn people yìí ti sùn, ó yẹ ẹ lọ kọlù wọn? Now, ẹ wá dúró ẹ̀mí tó ti ṣòfò, àtẹ̀mí aráàlú o, àtẹ̀mí àwọn army o, ọlọ́pàá o, navy o, so many of them. Now, àwọn ilẹ̀ á sọ pé wọn àti ìlò oṣù 6 níbi tó lọ kó wọn sí, wọn àti lò tó 6 months ń bẹ́ o. Tẹ́lẹ̀ ti rehabilitate wọn pé wọ́n ti wà okay, ẹ ti dà wọ́n pọ̀ mọ́ aráàlú padà. Àwọn ọ̀daràn 744. Now, Alhaji, ìbéèrè mi lélẹ̀: ṣé àwọn tí wọ́n ń gbẹ̀mí yàn torí owó yìí, tí wọ́n ń ka millions of naira ní every day, ẹ wá ní wọ́n ẹ ti rehab wọn lábẹ́ oṣù 6 péré, ẹ rehab wọn, ẹ wá dá wọn padà sínú ìlú? Ok, sí Nàìjíríà tí ò ṣiṣẹ́ yìí, ǹjẹ́ ọwọ́ tó ti ń pa tó ti ń ka millions, ẹ wá lẹ mú wọn, ẹ dá wọn padà sáàárín ìlú tí wọn ò rí thousand kà? Ẹ sọ fún mi, ìgbà wo ni wọn ò ní padà lọ join àwọn atiláwí padà? Ọ̀ ìgbà wo ni wọn ò ní máa padà já gbóde gbà fún àtiláwí nínú inú community tó bá wà, wípé community yìí owó wà ń bẹ̀, ẹ ilé lẹ́kọ́jà báyìí, olówó ilé ẹ lọ ṣe kọlù síbẹ̀. Àwọn tó ń ṣèjọba lórí wa, Alhaji, àti Tinubu o, àtàwọn tó ẹ̀ṣẹ̀ ń campaign sí o, olórí burúkú ayàtọ̀ ní gbogbo wọn. Ó kàn ń dùn mí pé ṣe rí àwọn tó ń pe àwọn ní activist yá àbí àwọn blogger yìí, wọ́n kàn láwọn kàwé ni, wọn ò ka ọgbọ́n orí. Now, gbogbo yín ẹ̀ ń sọ pé ẹ̀ ń takù pé kó yọ INEC chairman. Ṣé INEC chairman yìí yọ, ṣé òun ni solution sí problem Nàìjíríà? Nígbà tí Very Dark Man sọ wípé reason tó wò fi lè lọ join protest yẹn, pé òun rí protest yẹn as campaign, wípé nǹkan tí Nàìjíríà nídìí sí kọ́ nìyẹn, pé wọ́n stylishly àwọn people ìdọ́gbọ́n lu àwọn activists yìí fún campaign ni. Gbogbo wọn ní kí Very Dark Man mórí wá kó fọrùn lẹ̀, wípé ọ̀tá youth ni, ọ̀tá aráàlú ni. Ṣé ẹni tó rí ẹ̀ bá pé lóòótọ́, ṣé kò yẹ kó bí rẹ̀ léèrè pé ẹ gbọ́, àwọn tó lọ́wọ́ fẹ́ ṣèjọba 2027, pé àwọn fẹ́ lé Tinubu wọlé, plan wo gan, ètò wo gan náà ní fún aráàlú?
Àbí nta yìí bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan nìyẹn. Torí wọn sọ ètò tí wọ́n
Ǹjẹ́ wọ́n tiẹ̀ sọ pàtó pé nǹkan báyìí la fẹ́ ṣe fún aráàlú tábà tagídí wọlé o?
Wọ́n sọ.
Ǹjẹ́ wọ́n tiẹ̀ sọ? Ǹjẹ́ àwọn ọmọ bí ṣèkọlù tó ti ń pa àwọn èèyàn ní ìlú kéréje kéréje, mélòó nínú wọn ló lọ ṣàyẹ̀wò síbẹ̀ tó dẹ̀ promise wọn nígbà ayé ìrọ̀rùn? Ṣèbọn ti ṣèjọba ní ṣèbọn lówó lọ́wọ́ pé ìdàpọ̀ ò ṣe kánsílọ̀ rí o ní Nàìjíríà yìí o, débi tí kò ṣáà máa o. Ẹ wo nǹkan tó ń fi NGO ẹ̀ nǹkan tó fi ń ṣe sáwọn ìlú kéréje kéréje tí gbogbo èèyàn dẹ̀ ń rí. Abẹ́rẹ́ ìgbà tí ẹ̀dá ti ṣèjọba fọ́dún 8, 16 years, èso kejì ló ṣe lọ́dún 8, ẹ wá lè sacrifice faraàlú ọ̀ǹtí tẹ́bá tún dórí ipò again pẹ̀lú àwọn fún ọ kí àwọn people ìwọ̀n ní nǹkan ṣe fún Nàìjíríà, wọ́n fi wá ṣe business ni. Wọ́n ti rí pé kò tó ń gbọ̀ngàn mọ́, terrorism business náà fi Nàìjíríà ṣe. Both àwọn major general àánú army, wọ́n kàn ń waste life àwọn junior staff ni. Wọ́n ń gbowó orí wọn, wọ́n dẹ̀ rán wọn lọ sí war front láti lọ kúkú ẹlẹ́yà. So ìjọba yìí ò kò láàánú anybody lójú àpò ara wọn, nǹkan tó máa kó jọ Tí ìrandíran wọn táwọn bá kúrò ńbẹ̀, táwọn ọmọdọ́mọ wọn náà bọ́ọ̀ tiẹ̀ ṣiṣẹ́ tí wọn ò ní tòṣì, owó tó ń pa lẹ́ǹsìn nìyẹn. Wọn ò rán aráàlú pé bóyá ẹ jẹ̀yà bẹ́ẹ̀ jẹ̀yà o, kò kàn wọ́n. Àwọn ayélujára ẹ̀ka wá rorí wa pé ibo là ń lọ, ìyẹn bẹ́ẹ̀ Ọlọ́run kan. Mo wá rí, mo sọ fún pé opinion mi máa yàtọ̀ lórí ọ̀rọ̀ Saheed àti Ṣèyí Tinubu.
Ṣèyí Mákindé.
Ṣé bí mi ṣe rí i àti Saheed o àti Ṣèyí Mákindé o àti Ṣèyí Mákindé o, àwọn méjèèjì bákan náà ni wọ́n lọ́dọ̀ tèmi.
Ìyẹn Ṣèyí Mákindé kò ń ṣe mọ́tìrú. Ok.
Bákan náà ni wọ́n. So ó èyí tó tọ́ sí Ṣèyí Mákindé olú Saheed fún yẹn, èyí tó lè tọ́ sí Saheed náà ni Ṣèyí Mákindé àti àwọn PDP group náà ṣe fún yẹn. Ẹ ṣe àwò kẹrí ọ̀rọ̀ dàbí ibi bàbá àti ọmọ. Ṣé mọ̀ pé nǹkan tí bàbá sọ fọ́mọ ẹ̀ nú ilé, òun lọ́mọ yẹn máa máa dìfẹ́ǹdì ń ta. Tọ́lá àtà sọ nǹkan tó wúlò ju ti bàbá ẹ̀ lọ ńlé, ṣé mọ̀ pé ọmọ yẹn ò ní gbà?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí bàbá tó bí lọ́mọ tó sọ fún ilé pé ọ̀nà rèé, nǹkan tó máa máa ṣe nìyẹn pé bàbá òun ti sọ pé ọ̀nà rèé, bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀nà ni.
Bẹ́ẹ̀ni.
Aráàlú dẹ̀ rí i pé nǹkan tó bá yẹ pé lọ́nà ìkó ń tọ̀nà o, apá ọ̀tún lọ́nà o, àwọn bàbá bàbá ayé ẹ̀jẹ̀ pé bàbá wọn sọ pé apá òsì lọ́nà. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá ti jẹ́ sí àwọn kan ní Nàìjíríà tí orí wọn ò tí ì pé dáadáa, because ẹ wo orin tí Saheed lọ ṣe fún APC, ẹ wo bí èrè ṣe pọ̀ tó. Aláàjì, tó bá jẹ́ wípé gọ́vnọ̀ ẹ̀ candidate tó fẹ́ lọ fún governorship ní Ọ̀yọ́ State ló pe ló fẹ́ ṣe campaign, tí o ti pé Saheed ló wá kọrin, ṣé rò pé èrò máa pọ̀ tó báyẹn?
Lára táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan náà nìyẹn pé ọ̀pọ̀ ló torí ti Saheed Òṣùpá wá.
Bẹ́ẹ̀ni.
Ó mì pé olóṣèlú ti géènì lára ẹ̀.
Now nítorí pé Saheed ló wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ kọrin fún in favour of Àtìláwí. Nígbà náà wọ́n wá rò pé ẹni yìí dáa ní Saheed ṣe wá gbé jáde fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní rò nírò pé owó iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe.
Lòun wá ṣe.
Nípa tara yẹn, Saheed kan ti mọ́pọ̀lọpọ̀ aráàlú kọsẹ̀ because wọ́n máa ti pa kínní yẹn tẹ̀lé ẹni tó yẹ kó tẹ̀lé. Náà ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kì tí mo fi kàǹpé ẹ ká gbé síra wọn báyìí pé ẹni tó fẹ́ ṣe governorship candidate under APC àti Oríyọmí Hamzat, lẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe dárúkọ ẹ̀ ní ètò lẹ́ni ti APC yẹn, mi ò gbórúkọ ẹ̀ rí.
Barrister Sarafa Ali.
Mi ò gbórúkọ ẹ̀ rí. Now ẹ wá wo Ṣèyí Mákindé, ẹ wá wo Oríyọmí Hamzat, ẹ wo iṣẹ́ tí bàbá yẹn ti ń ṣe ní Nàìjíríà in general. Now Saheed wá kọrin, ó gbé tibí jáde, gbogbo aráàlú wá síbẹ̀. Ṣé mọ̀ pé ó máa affect ẹni tí bí tó yẹ kí gbogbo ó ń ṣiṣẹ́ takuntakun, because Saheed ti gbé jáde fún wa pé èèyàn gidi ni. A máa ṣe iyèméjì pé ah, ṣé kátẹ̀lé Oríyọmí ni àbí eléyìí kátẹ̀lé?
Bẹ́ẹ̀ni.
At the end of the day, tí ó bá lọ la Oríyọmí mọ́lẹ̀ tóun lọ wọlé tí ó wàá ṣe dá, àwa padà sí square one pé àkàlà ti mò ń wo Oríyọmí là bá tẹ̀lé o. Tó bẹ́ẹ̀ lọ pé àwọn méjèèjì kò sí yàtọ̀ láàrin wọn ní tí wọn oníkálukú jọ jẹ ló jọ yó wọn. Because orin tó kọ fún àwọn PDP ń gbà yẹn ló ń ṣì gbogbo Ọ̀yọ́ State lọ́nà tó fi dìbò fún tó fi wọlé. Torí èmi ò rí kan pàtó tó ti sọ̀rọ̀ state o, èmi ò rí o. Òun lè ní sọ pé òun náà onílé dìsọ́wọ́ àlejò dìsọ́wọ́ ni.
Àlejò.
Ẹni tó bá dẹ̀ tajọ erùpẹ̀ kò sọgbọ́n ẹ̀ ni a fi pọ̀wọ́ òkúta. Èyí tó tán méjì tó jẹ lójọ yó wọn.
Bẹ́ẹ̀ni.
So mistake tó ṣe ń gbà yẹn tó faraàlú ṣe ń gbà ló tuntun wá repeat ní ìsìn. Ẹ wo mo wo clip yẹn, mo rí bí èrò ṣe pọ̀ tó, mo wá ń gbéra mi léèrè pé ṣé Òṣùpá làwọn people yìí wá wá ni? Ṣé orin ẹ̀ náà fẹ́ wá gbọ́ ni?
Ah, òun náà èyí náà ni ìtafẹ́ wá jóná nìyẹn.
Àbí nǹkan tó wá polówó fún wọn láti torí ẹ̀ wá? Alábì, mi ò lè parọ́ fún yín. Ṣe rí mentality average Nigeria, average youth Nigeria, Ibi tẹ́ ẹ bá yí wọn sí ni wọ́n ń lọ o. Mi ò sọ́yìn láti sọ. Tẹ́ bá kó 100% youth Nàìjíríà lẹ̀ báyìí, á ní lè máa fi rí 25% torí ẹ̀ pé dénúdénú. 75%, ibi tẹ́ bá tì wọ́n sí Wọ́n ń lọ.
Ibẹ̀ náà lọ.
Yes, òun fi sọ wípé orin tó ṣùgbọ́n lọ kọ tó máa kọ fún APC yẹn, ẹ máa rí impact tó máa ṣe fún ẹni yẹn tó ṣùgbọ́n tó bá padà tó bá ń ṣorí yẹn léraléra, tí ẹ pé pọ́ńtà tẹ̀ sí ń lọ pẹ̀lú APC tó ń ṣe orin oríṣiríṣi fún wọn, wàláì, ó máa help ẹni yẹn than Oríyọmí Hamzat, because sẹ́rí mo wọ́n gidi kan Nàìjíríà pé Nigerians wọn ọ̀rọ̀ ẹ pé onítẹ̀sọ̀ gidi fún lù èyí tó máa ṣe fún oníṣẹ̀kẹ̀tà máa jẹ́. Wọn ò fẹ́ mọ̀ bóyá ọjọ́ iwájú wà ń bẹ̀ o. Nǹkan tó ń kó bá wa Nàìjíríà náwó ta wà yìí nìyẹn. A fẹ́ padà pé ẹni yìí ní ambition gidi fún ọjọ́ iwájú, kò kàn wọ́n. Ọjà wàràwàrà, nǹkan tá a máa jẹ́ sísìn ní tó ń ba ayé wa jẹ́ nìyẹn. Òun ẹ̀rù fi ń bà mí pé tí máyì bá ń ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ mọ̀ pé ẹni tó ń gbọ́rin yìí fún ibùn Òṣùpá fúnra ẹ̀ mọ̀ pé lógo èrìà ni wọ́n máa mọ̀ náà. Òṣùpá jẹ́ ọmọ kékeré nú ayé ni.
Bẹ́ẹ̀ni.
Òun ríran jù wá lọ náà, oríta jù wá lọ, ó wọnú wọn jù wá lọ, ó mọ ogun wọn tó wà lọ, gbogbo wọn jù wá lọ. Still ó gbé wọn jáde fún wa ká dìbò fún wọn. So ọwọ́ akọ ẹ̀ léwọ́ sí òun á forí dá padà fún wọn. So ó yẹ kó fi ṣe ìsonú ẹ̀kú náà àmúmọ́ra, kò yẹ kó sọ̀rọ̀ jáde because ọjọ́ àwọn mọ̀símọ̀síkùn lọ́ fi jọ ń ṣe nígbà tó ń dùn. So kọ́wọn náà máa tó bá fún ẹ lówó kó kọrin kọrin nọ́mà pé o wá ṣe láìpù ni, má máa fún wa ní promises pé àwọn kan wà, àwọn kan nílé ilé ló lè ṣe. Average Nigeria wọn ò lórí tó ń rò ẹ ti ẹ̀rọ mi ló pọ̀ jù nù wa. Ẹ ti ẹ̀rọ mi ló pọ̀ jù, kò sẹ́ni tó lè kó púpọ̀ nù wa ò lè tó kó lólu pé à bá ìjọba rò sọ́ọ̀tún ẹ ká tún rò sósì irọ́ o. Èyí tí ilé ẹ̀kọ́ ti sọ, the first part ni pé ẹlòmíì, ìjà tó ń pa ẹlòmíì kú Nàìjíríà yìí, kò sí nǹkan tó rí fún ara ẹ o. Lágbájá sọ pé ẹlòmíì àmà narrate first hand story fún yín bẹ́ẹ̀ ni pé wà ń bẹ̀ ni. Bí Nàìjíríà ti rí sí nìyẹn. So ó lè gbọ́ pé òpinion tèmi ó yàtọ̀. Èmi ò kẹ́dùn Òṣùpá, mi ò dẹ̀ kẹ́dùn Ṣèyí tí Ṣèyí Mákindé. Èyí tójú ń wá afàkókẹ́ yàpá lọ́wọ́ méjì tójú wọn ń wá lójú wọn ń rí. So Aláàjì òkú náà tó mú ẹ ṣe gan máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan ni ẹlẹ́gbàá.
Ẹ ṣeun.
Hello. Ẹ mà káàbọ̀ sórí ètò. Àwọn àpọ́n àti wọlé sórí ìlà. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ká
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbẹ̀gbẹ̀ kalẹ̀.
Ọ̀rọ̀ yẹn ká wọn lára. Ó ká wọn.
Ẹni tó bá jẹ́ Nàìjíríà tó mọ̀ tó ń ṣe ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò kà wọ́n tó ń lára, ṣùgbọ́n tó máa ń dúró lórí pé ẹni báyìí nìkan yọ ẹni mẹ́ ṣé ẹni tó bá yọ yẹn yóò jẹ́ kí n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò dúró ni. Tọ́wá ṣe ń dúró lórí pé ẹni báyìí nìkan yọ, ẹni báyìí nìkan mọ̀ yọ, àjẹ́ pé àti ìmọ̀ tá à ń ṣe ní Nàìjíríà.
Ẹ̀yin tí ẹ fẹ́ dá sétò tẹ́ ráyè wọlé, ẹ lọ gbáradì. Tó bá di lábala ẹlẹ́ẹ̀kejì, ẹ lè dá sí méjèèjì papọ̀. Ayé gbẹ̀gbẹ̀ já máa lọ
À ń lọ, à ń bọ̀, à ní pẹ́ dé. Ẹ máa ọ̀rẹ́ tó ń lọ lọ́lọ́kan òjọ̀ kan akíwálẹ̀ kan sí pé eré o, eré kàbìtì.
Àní pẹ́ dé lábala ẹlẹ́ẹ̀kejì. Eré kọ̀bìtì kàbìtì, eré gbẹ̀ngbẹ̀ tó ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.